Ìbá ṣèwọ ìbá gbarú ẹ̀, ìbá ṣèwọ ìbá gbarú ẹ̀. Tá a bá wí tàláì wí, ẹ mọ̀ sọ wípé ọkùnrin lolórí aya lóòótọ́, àmọ́ ìyẹn wá túmọ̀ sí wípé kó o mọ̀ tẹ̀yàwó ẹ̀ lójú ṣàkàṣàkà, kó o tún máa fi hàn án. Ọlọ́run ọba ń gbọ́. Gbénga yàn mí jẹ, ó yàn mí tà, ó tún wá fi hàn mí pé òun yàn mí jẹ, pé kí ni mo fẹ́ ṣe sí i. Ẹnikẹ́ni tó bá wá dá mi lẹ́bi, ẹ bá ń bí léèrè, ẹni ṣó lè gbarú ẹ̀ mọ́ra. Fúnra lára mi ni mo gbé ọkọ mi lọ sí airport. Ìṣẹ́jú mi báyìí lọkọ mi ṣe bọ́lẹ̀ tó ní kí n máa lọlé nítorí àwọn ọmọ. Lákọ̀ọ́kọ́ ná, ẹ káàbọ̀ sórí ètò Ògbẹnután Reality Show. Olúwaṣeun Àkànjí lórí ètò yín. Ẹ wá nǹkan fìdílé, ẹ kájọ máa fetí gbéyàwó ọ̀rọ̀. Ìwọ tó o bá mọ YouTube channel wa, Ògbẹnután TV ni. Péèjì tẹ́ wà yìí gangan ni péèjì Ògbẹnután TV. Ẹ má gbé kúrò ń bẹ́ẹ̀. Ní gbogbo social media, Ògbẹnután TV náà lẹ́ẹ̀mọ́ rí. Black app ní, blue app ní, green app ní, yellow app ní, Ògbẹnután TV náà ni. Ṣe rí Gbénga? Ilé ìwé la ti pàdé o. Ọ̀rẹ́ mi dáadáa ni Gbénga. Àti bẹ́ẹ̀ lọ. Èmi ní breakfast, èmi jẹ breakfast. Nítorí pé ọkùnrin tó fẹ́ fẹ́ mi, tá a jọ ń fẹ́ra wa, ó ní pé kò ń bá mi lájọṣepọ̀ ní ihò ìdí mi. Mi ń ṣe virgin. Àmọ́ torí pé òun ò lè gbà á mọ́ra, mo tiẹ̀ ti ní kó ṣe lọ́jọ́ náà lọ́hùn. Bó ṣe tí bàbá ìyáríwó ni mo pa á. Kò fi mí lẹ̀ títí títí tó fi dà. Ó ní iye ọjọ́ tí mo fi nọ́ọ̀sì egbò náà ní òdì mi. Àti jókòó dogun àti bẹ̀rẹ̀ dogun fún mi. Ó ní tó bá mọ́ mi lára tán, ó ní màá nífẹ̀ẹ́ sí i. Ni mo bá gọ́gùn, mo bá yẹ̀ wò wípé tán bá ń báyàn sùn ní òdì, kí ni nǹkan tó lè ṣe èèyàn lọ́jọ́ alẹ́? Eléyìí fà tí wọn ò fi gbà kó bá mi sùn ní òdì mọ́. Ọmọkùnrin yìí bẹ̀ mí títí títí tí mo ní rárá. Ó ní tí n bá ti lè gbà kó ní kálukú mọ́ ọlọ́nlọ́ tí ń gbà náà, ó sì lọ kú ń bẹ́ẹ̀. Àmọ́ Gbénga ọ̀rẹ́ mi ni. Ọ̀rẹ́ mi ni tó pàjọ máa ń sọ̀rọ̀, àjọ máa ń ṣe gbogbo ẹ̀ mọ́mọ́ girlfriend tiẹ̀ náà. Girlfriend tiẹ̀ kì í sọmọ Yorùbá, àwọn ẹbí tiẹ̀ ò sì gbà kó fẹ́ Yorùbá. Ọjọ́ yìí mo wà ń lé, Gbénga pè mí pé bo ni mo wà, mo ní mo wà ń lé. Ó ní òun wà ládùúgbò mi kí n bọ́ tàgbà tí mo bọ́ síta. Gbénga jẹ́ kó yé mi pé òun ti láìkì mi tipẹ́tipẹ́, òun dẹ̀ nífẹ̀ẹ́ mi, kì í ṣe pé wọn ò nífẹ̀ẹ́ Gbénga. Àmọ́ Gbénga láìkì obìnrin tó pọ̀, mo sọ fún mi pé ọ̀rẹ́ mi ni. Àmọ́ o, gbogbo àwọn obìnrin kì í fẹ́ wọn o, but àwọn obìnrin máa ń like àti use mọ́ Gbénga. Láàárín àwọn obìnrin lẹ ti máa rí Gbénga. Èmi ò sì lè kó pẹ̀lú irú ọkùnrin bẹ́ẹ̀. Ó bá mi sọ̀rọ̀ pé torí pé òun ò ní standard relationship ni. Ó dẹ̀ fún mi ní àṣẹ gbogbo ilé ayé ẹ̀ lóòótọ́. Fóònù ẹ̀wọ́ mi ló máa ń wà ńgbà míì, fóònù mi ẹ̀wọ́ ẹ̀ ló máa ń wà. Ìgbà míì a máa ṣe exchange of phone ńgbà míì. Bá a ṣe ń ṣe nìyẹn. Mo ti bí ọkùnrin, mo ti bí obìnrin. Nígbà tá a fẹ́ra wa, àmọ́ ká tó fẹ́ra wa náà, mo kàwé tán. Gbà tá a máa lọ serve, wọ́n pín wa síbi kankan náà. Gbénga jù mí lọ torí wípé Gbénga secondary school, ó sì dúró sílé títí títí tí kó tó lá admission. Ọlá ìpọ́jù náà ni mo ṣe mú un ní ọ̀rẹ́ mi. Fellowship kan náà lájọ wà. Gbénga máa ń ṣe bí pastor, but àwọn èèyàn máa ń, àwọn obìnrin máa ń sùúrù gbà gan tó máa ń fọ̀rọ̀ lọ. Mo sì nífẹ̀ẹ́ rẹ̀, àjọ ń gbé nítorí padà gbà tá a jọ fẹ́ra wa tán, tá a sì gbéyàwó tán. Ọkọ mi ríṣẹ́ gidi, èmi náà sì kì í sọ̀lẹ̀. Tẹ́tẹ́lẹ̀ mò ń ṣiṣẹ́ ni, ó ní kí n má ṣiṣẹ́ mọ́, pé kí n open shop. Mo dẹ̀ ṣí shop, mo ń ta sẹ̀mó, sẹ̀mó, oríṣiríṣi nǹkan ni mò ń tà. Kò ń ṣe bí mini supermarket ni. Àwọn nǹkan tí mò ń tà gan, ó sales wà, retail wọ, kò sí ìjọba fẹ́ tí ẹ̀ rí ṣọ́ọ̀bù mi.
Òróró ni o, páàkì ni o, òróró ẹyọ, kò sí ìtẹ́fẹ́ tí mi ò rí. Mo dẹ̀ láwọn ọmọ tó ń bá mi ṣiṣẹ́. Gbénga jẹ́ ọkùnrin téèyàn fi ń tọrọ ọkùnrin. Àmọ́ gbogbo nǹkan tí mo ní láyé, èmi àti Gbénga jọ máa ń nini. Tó bá fẹ́ kọ́lé, tó ń bá 100,000 síbi ilé yẹn, èmi náà ná 70,000 síbẹ̀. Torí iṣẹ́ tí mò ń ṣe, owó mi tí mo rí jọ ńgbà tí mò ń ṣiṣẹ́, mo fi bẹ̀rẹ̀ business mi. Ọdún tó wá bùkún business yẹn. Gbénga ń sanwó school àwọn ọmọ yìí lóòótọ́. Àjọ ń pawó papọ̀ ni. Nígbà tó yá, mo ṣáà rí pé Gbénga sọ pé business kan wà tóun fẹ́ fi owó sí. Mo ní kò sí wàhálà. Gbénga mówó nínú owó tájọ wà papọ̀, tájọ ń dá papọ̀. Ó lọ bẹ̀rẹ̀ business yẹn. Èmi ò mọ business yẹn. Iṣẹ́ tèmi gan tí mo ti wà busy pẹ̀lú iṣẹ́ mi ju pé kí n máa tó mọ̀ nípa business kan lọ. Gbénga máa ń lọ síbẹ̀. A ní òun fẹ́ lọ wo business yẹn, pé àwọn ní meeting lórí business yẹn. Ìgbà míì weekend ló máa lọ. Ìgbà míì during the week ni ó máa lọ. Àǹtí Ṣeun, bí Gbénga ṣe ń lọ nìyẹn.